Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Ẹ jọ̀ọ́, case ọmọ
Ó yẹ àti ibi tẹ́ ẹ ti wá.
Ní side Àràbà ni mo ti wá. Tá bá ti dé Olúwo Àràbà.
Orúkọ yín mà? Orúkọ yín mà?
Àkànmú Adéníkẹ́.
Àǹtí Nìkẹ́, kí ló ṣẹlẹ̀ tá a rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ?
Case ọmọ mi ni mo mú wá.
Ọmọ yín gangan?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló ṣẹlẹ̀ sí?
Ó ṣẹlẹ̀ wípé ìgbà tí mo lóyún ọmọ yẹn, mummy tán wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí ni mo bí ọmọ yẹn sí church wọn. So ìgbà tí mo wà nínú oyún yẹn, mo go through a lot, sickness léni lọ́la. So ìgbà tó tí àyà, wọ́n ní dandan o, àfi tá a bá dé church ìyá Michael láti jẹ́ kí n rí wòsàn. Wọ́n dẹ̀ gbé mi lọ. Tilẹ̀ tọ́lọ́run, bí mo ṣe débẹ̀, wọ́n mú aṣọ funfun pẹ̀lú ọṣẹ, wọ́n ní kí n lọ fi wẹ̀ pé ara mi máa yá. Ara mi yá within 2 days o. Àkúrò lórí case yẹn, mo bí ọmọ yẹn. Ibi tí mo wá gbé aṣọ ọmọ lọ tó jẹ́ mission house tí mo register sí, torí first born mi, mission house náà ni mo bí sí. So wọ́n láti pè mí wípé àjẹ́ ni ìyá tó ní church yẹn, kí n lọ gbé aṣọ ọmọ wá. Ìgbà tí ọkọ mi débi tó ti fẹ́ gbé aṣọ ọmọ, ìyá tó ní tó jẹ́ agbẹ̀bí, wọ́n ní láyé wọn lè gbé aṣọ sílẹ̀ due to wípé ọ̀dọ̀ wọn ni mo register sí. Àwọn ní immunization tó yẹ kí n gbà nínú oyún, gbogbo ẹ̀ náà ti fún mi. Àwọn èèyàn dẹ̀ ń bímọ síbẹ̀ bí mo ṣe ń lọ, kò sí nǹkan tó ṣe olóyún wọn. Wọ́n dẹ̀ ní kí n lọ gbé aṣọ wá, mo dẹ̀ lọ gbé. Ọkọ mi lọ ń lọ gbé wá. Wọ́n wá ní ká ju aṣọ sórí pẹpẹ, gbogbo ẹrù ọmọ tààrà, wọ́n ní ká gbé sórí ọ̀tà wọn. Àṣà gbé síbẹ̀, kò
Ẹ dúró, ẹ nígbà tẹ ẹ débẹ̀, ìgbà tọkọ yín débẹ̀, wọn jẹ́ kọ́kọ́ yín gbé aṣọ?
Ìyá yẹn ń bá wọn fa wàhálà pé ó ní àṣà ní reason tá a fi wá gbé aṣọ, òun dẹ̀ fẹ́ mọ reason yẹn. Ọkọ mi láti explain fún wọn wípé church tá à ń lọ náà ti ní pé ká gbé aṣọ wá, so òun dẹ̀ need láti gbé. Case yẹn lọ bẹ́ẹ̀. Àṣà ń bàdúrà lọ. Mo bímọ yẹn kán tó jẹ́ kí n rọ́mọ yẹn gan bí, ẹ̀mí mi fẹ́ bọ́. Láti bíi 9 tí mo ti ń labour, mo bímọ ní 4 ní ìdájí. So bí mo ṣáà ṣe bí ọmọ yẹn tán, ọkọ mi gbé, wọ́n gbé olóbi fún ọkọ mi wípé kóun wá lọ gbé lọ sí ilé láti lọ sin olóbi yẹn. So ó wá gba ilé ìyá àdúrà lọ wípé kóun lọ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe fún Church wọn ni.
Ibo lẹ bímọ sí?
Church ibi tí à ń lọ, àwọn ló mú mi lọ sí ọ̀dọ̀ àǹtí tí mo bí ọmọ sí. Wọ́n jọ wà papọ̀ ni. So wọ́n ṣàgbé olóbi yẹn fún ọkọ mi, ó wá lọ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe o.
Lọ́wọ́ ìyá tó jókòó yìí?
Lọ́wọ́ mummy tán jókòó yìí, pé wọ́n ṣe, wọ́n kó àdúró tì wá, àwọn náà ò ní sọmọ nù. So ó ṣàgbé olóbi yẹn lọ́wọ́. Ibi tó ti kí wọn tán tó fẹ́ máa lọ náà bá ní kó gbólóbi wá, pé inú ọgbà wọn ni gbogbo àwọn ọmọ ìjọ tó ń lọ church wọn pátá, inú ọgbà wọn náà sí olóbi sí. Ọkọ mi gbólóbi sílẹ̀. Ìgbà tá a tó délé lèmi tó béèrè lọ́wọ́ wọn wípé olóbi ọmọ ẹ, ibo ló wà? Wọ́n ní ìyá àdúrà ti gba olóbi, wọ́n dẹ̀ ti sí, wọ́n lọ́kọ ọmọ wọn náà wà ń bẹ̀. Ah, mo ní ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà la fẹ́ sìn sí, ó ti dáa. Ṣé wá rí nǹkan tó ṣẹlẹ̀ sà? Ìgbà tọ́mọ ẹ pé 4 years, mo notice àwọn nǹkan kan bíi pé kó máa ṣe wọ́nran wọ̀nran, kó jókòó kò ní jókòó. Tẹ bá ṣe ń gba ìkan lọ́wọ́ ẹ, máa èèyàn tún máa try láti ti gba ìkejì lọ́wọ́ ẹ̀. Ah, mo ṣáà ń gbàdúrà lọ, mo tún gbé káàkiri pé jẹ́ kí n máa gbé lọ church tá à ń lọ. Wọ́n ṣáà ń pray fún pé Ọlọ́run máa ṣáà dáwọ́ lé ọmọ yẹn, pé nǹkan kan ò ní ṣe é, á rògo ẹ̀ lò bọ̀. Daddy, nǹkan tó gbé mi wá sí orí ètò Kọ́kọ́rọ́ Alátẹ ni pé ẹ̀mí mi ti fẹ́ bọ́. Ó máa pé 7 years ní next month. Wàhálà yẹn ti pọ̀ jù. Mo ṣe stop pípọ́n ọmọ ẹni, mo ṣe ń fọ ìgbé ọmọ 7 years. Daddy, ó ń tọ̀ sára wọ́nran wọ̀nran, kò ṣe bó ṣe yẹ kọ́ ọmọ ṣe. Àwọn ẹgbẹ́ ẹ̀ máa graduate ní party tán fẹ́ ṣe ní next month báyìí. Kò láti ọjọ́ tí mo ti fi sí school, same class ló wà o, kò promote o.
So mo wá pe ọ̀rẹ́ mi kan lẹ́kọ̀ọ́. Mo ní, "Bọ́lá," mo ní, "mò ń go through a lot. Ibo ni mo lè gbé ọmọ yìí lọ? Ó dà pé mummy lọ orí òkè kan ní Iléṣà. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ì mọ bí mo ṣe lè débẹ̀ bọ̀, júwèé fún mi." Mo bá ṣáà, torí ọmọ Iléṣà ni daddy mi, mi ṣáà dé sílé. Mo ṣáà dúró sórí òkè yẹn. Àwọn ìránṣẹ́ Ọlọ́run lóríṣiríṣi náà wá. Mo ní tó bá ṣe pé bíi ni ìwọ ọmọ yìí ti máa rí ìtúsílẹ̀, ẹ̀fọn á jẹ wá, anything nǹkan tó bá máa ṣe wá, mo ready. A ṣáà dúró síbẹ̀. So ọjọ́ kejì, ìránṣẹ́ Ọlọ́run kan wá, wọ́n wá pray lọ́wọ́ àárọ̀. Mo fún wọn lówó, wọ́n gbàdúrà fọmọ yẹn pé nǹkan tó wálé ayé wá ṣe á ṣe, gbogbo wòlíì báàlì tó lè dáwọ́lé ẹ, wàá rí ìwòsàn. Ìyẹn tún lọ. Mo lọ ọjọ́ kejì, báwọn ìránṣẹ́ Ọlọ́run ẹ ṣe ń wá ni mò ń fún wọn lówó, ni mo non pray fọmọ ẹ. So mo ṣáà lò tó 4 or 5 days níbẹ̀ kí n tó kúrò. Same thing náà ni mo tún ṣe ń rí nínú life ọmọ ẹ, kò change. Ìgbẹ́ ẹ ó ṣe ń yà, ìtọ̀ ń tọ̀. Ẹ wò ó, tán bá nà án ní school, apá kan wà ní àyè ẹ̀ ń sìn, ta ló nà ẹ́? Bó ṣe máa máa wò bọ́ lélẹ̀ lẹ́yìn pé mo fẹ́ jẹun bẹ́ẹ̀, daddy mo ó tán. Nǹkan tó lè sọ nìyẹn. Wàhálà yẹn ti wá sún mi ló jẹ́ kí n jáde. Ibi tán bá gbé olóbi yẹn sí kàn jọ, because nǹkan tó ń try láti sọ fún mi ni pé ibo náà rí olóbi ọmọ yẹn sí, ibo lolóbi ọmọ wà. So torí pé kọ́mọ
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló béèrè bẹ́ẹ̀?
Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń pray fún mi, mí mọ̀ wọ́n borí òkè tí mo lọ, ó tó àwọn mẹ́rin tó jíṣẹ́ fún mi wípé olóbi ọmọ yẹn, wọ́n ti ṣe ní nǹkan kan, pé ẹni ẹ̀ dẹ̀ fi ṣe awọ́rò ni. Mo ní church tí à ń lọ náà ni mo bí ọmọ yẹn sí. Mi ì gbé lọ sí church mi lẹ́yìn ìgbà tá a kúrò lọ́dọ̀ wọn. Ìgbà tá a kúrò lọ́dọ̀ wọn gan, mo fẹ́ lò tó èyí ẹnu lé kí n tó lọ church ibòmí. So nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀ sà o, tí mo fi mẹ́jọ wá o.
Ẹ jọ, ẹ̀yin tí ẹ bá frame kínní yẹn, bá ẹ reduce tọ̀dọ̀ mi díẹ̀ ká lè rójú àwọn èèyàn tí wọ́n jókòó yìí. Ìyá tó jókòó yìí lẹ fẹ̀sùn kàn pé wọ́n fi olóbi ọmọ yín ṣe awọ́rò.
Bẹ́ẹ̀ ni sà o. Inú compound ilé wọn náà gba olóbi ọmọ yẹn sí. Ọwọ́ ọkọ mi náà dẹ̀ ti gbọ́, ọkọ mi dẹ̀ wà lórí ìjókòó báyìí tó náà lè sọ sọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé àbí tẹ̀ ń wò wá, the choice of words, a ní èdè àdúgbò, a ní èdè, àwọn èdè kan tó sì kárí. Tí wọ́n bá ní olóbi, wọ́n refer sí àwọn kan mọ̀ pé ní ibi ọmọ nílẹ̀ Yorùbá. Tóyìnbó sì mọ̀ pé náà ní placenta. The placenta ni à ń sọ lálẹ́ yìí. Tí obìnrin yìí sọ ni pé àwọn ní àjọṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú ìyá tó jókòó yìí. Ìyá yẹn dẹ̀ ṣe dáadáa sí wọn kó tó di pé wọ́n bímọ. Dáadáa tí ìyá yẹn ṣe ni ló jẹ́ kí ọkọ ìyàwó kúrò nílé ìwòsàn nígbà tí ìyàwó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ, kó kúrò níbi tí ìyàwó ẹ̀ bímọ sí, kó sì pẹ̀lú olubi kó gbọ́dọ̀ wọn lọ láti lọ dúpẹ́ lọ́dọ̀ wọn pé màmá ẹ ṣé o, kó tó máa lọ létí ó sin olubi sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tóbìnrin yìí sọ, ó nígbà tí ọkọ òun débẹ̀, màmá gba placenta lọ́wọ́ ọkọ òun pé gbogbo ntọ́ bá ní ṣe pẹ̀lú ìjọ àwọn àtàwọn tọ́lọ́ wọn bá lo àwọn fún bẹ́ẹ̀ yẹn, ilé ìjọsìn bí àgbàlá yìí náà làwọn máa ń sin placenta wọn sí. Ọmọ obìnrin yìí ó wá ní nígbà náà àwọn ọ̀kákún wọn ò sì ti ṣèjà, ṣùgbọ́n nígbà tó ọmọ wa ń ṣe wọ́nranwọ̀nran tí ò ṣe bó ṣe yẹ kọ́ ọmọ ó ṣe, tó fẹ́ di ọmọ tí ń ba àwọn òbí ẹnu jẹ́ pẹ̀lú bí ó ṣe ń ṣe, ń lọ́ wá di pé àwọn wá jáde ṣàdúà ni wọ́n wá sọ fáwọn pé ọmọ yìí tí ń ṣe báyìí tẹ́ ń gbé kì í, where is the placenta? Níbo lẹ sin, níbo lẹ bury placenta ẹ̀ sí? Níbo lẹ sin olubi ẹ̀ sí tá a tún pè níbi ọmọ? Níbo lẹ sin sí? Ní wọ́n wá trace padà wá sọ́dọ̀ màmá. Ìyẹn ló wá gbé wọn wá sí orí ètò lálẹ́ yìí. Ọkọ tó ní wọ́n gba placenta lọ́wọ́ òun, òun náà ló jókòó yìí. Ṣùgbọ́n ká tó gbọ́rọ̀ lẹ́nu màmá àti ọkọ, ẹjẹ́ àdókè lọ́nà níta ń jẹ kọ́là ń tà èso òwe tó ń ga àrílè pa ẹni tí ọ̀tá gan bá bá kọjá wájú wọn tó mú pure water kan lọ́wọ́, tó bá ti wọ́n wọ́ bíi méjì ẹnu kó mu mi sí níbi economy bá wa dé. Ó kẹ̀jẹ́ pé àwọn gàrí òjé èèyàn wọn ẹnu bó ṣe wù yàn mọ́. Tó bá ti dó wájú wọn báyìí, wọ́n mọ̀ fi ràn mú ni wọ́n darí igbá padà. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo gàrí wọn lájẹ tán tí mo tí ì ní tabọ́ kan. Ẹ kú kalẹ̀.
Ẹ káalẹ́, ìyá wa.
Ẹ káalẹ́ sá o.
Yes ma, yóò dẹ̀ wù mí kí n gbóhùn yín dáadáa bá a ṣe gbóhùn obìnrin náà lẹ́ẹ̀kan.
Ah, bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ gbóhùn mi sá. Ẹ káalẹ́ sá.
Yes ma.
Yes, sir.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá mà?
Èmi ni Ruth Michael.
Ìyá wa Ruth Michael.
Bẹ́ẹ̀ ni sá.
Ṣé ẹ wá ti máa kò tí máa dùn yín pé kí ló dé tẹ́ ẹ ran ọkọ àtìyàwó yìí lọ́wọ́ báyìí?
Ah, bàbá mi ẹni sóore sí i, ó sì yí ó yí Ọlọ́run, ṣùgbọ́n ìyàkọ rẹ̀ náà wà ń bí.
Ó yá, ẹ jẹ́ á gbọ́, ṣé lóòótọ́ lẹ gba ibi ọmọ lọ́wọ́ wọn, wọ́n lè fi ṣògùn awọ́rò?
Bàbá, mo ti sọ fún wọn látàárọ̀ pé wọ́n ká lọ sínú ìjọ mi kí wọ́n sì wo bó ṣe kù. Nígbà tí wọ́n bímọ, kó tó di pó bímọ, èmi kì í pé kúrò lọ hospital tó wà, ìpè ọmọ kúrò ń bẹ, ṣùgbọ́n gbogbo ìrìn àjò téèyàn bá rìn láyé yìí, gbogbo oore téèyàn bá ṣe sá kó sàmọ́ kò bá yàn. Wọ́n wọ ìyá wọn gangan ló wà nínú ìjọ mi, ìyá ọkọ yìí gangan ló wà nínú ìjọ mi. Oyún ìjọ ọdún tọ́pẹ́ wọ́n gbé wọnú ìjọ mi, ṣùgbọ́n gbàtẹ́lẹ̀ ìwádé látẹ̀kọ́, tọkọ́dé látẹ̀kọ́, wọ́n tó ní kí n gbà sọ́dọ̀. Mo tún gbà sọ́dọ̀, òun náà tó sunrun ọdún kan àbọ̀ lọ́dọ̀ mi. Èmi mo gba mọ́rúwá 620 fún tí mo sáyìn rẹ̀ báyìí fún ní ọkọ ìyàwó. Wọ́n sì lóhun àtìyàwó ti kọra wọn lẹ̀. Nígbà tí wọ́n sì sá, mo ní kò lè mọ́ dúró bá ń kíyàwó rẹ̀ wà níbì kan. Wọ́n sì darapọ̀ mọ́ra wọn. Bó ṣe wá ní ẹ gbé ń wá nígbà tó ń síkì ní òye mi. Inú ìjọ gangan ló ti lóyún. Nígbà tó sì lóyún bẹ̀, gbogbo tó ní wọ́n ní kó wọn lọ kẹ́rù wá, kódà kò kàn lọ́wọ́, kò kàn lẹ́sẹ̀ níbi ẹrù tí wọ́n lọ kó wá. Ọmọ tèmi gangan tí mo bí nínú ń ló bímọ sí hospital tó ti bímọ ní ọ̀dọ̀ mọ̀mọ́ tó bímọ síta jọ jẹ́ nǹkan kan náà ládùúgbò. Mo wá rí pé wọn treat ẹ̀ dáadáa. Ìyàkọ̀ ẹ̀ gan yẹ kó wà níbí ní kó wọnú ilé wa kó mọ̀ ọ́ gbọ́ pé ńgbà tó ọmọ bímọ tán, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní bleeding ńgbà tó délé. Mo wá gbé lọ sí hospital mi. Hospital mi tí mo gbé lọ, pẹ̀lú ìwà mi àti ṣe mi, ẹni yẹn ò gbà wọ́nà pẹ̀lẹ́ jẹ́ àtomi tó bá mi fọ́mọ yẹn. Gbogbo wọn náà wọ́n sáré kí lọ́jọ́ náà má dà pé òun gangan gan kọ́ ó sì kejì ọmọ tí ẹ jọ gbẹ́rù ọmọ lọ́bẹ̀, ẹ tí ẹ jọ gbẹ́rù ọmọ lọ́bẹ̀ gan, òun kò tí ì lálàá pé yóò wọnú ìjọ gan tí wọ́n ti gbẹ́rù ọmọ kúrò ńbẹ̀. Ìyá lẹ́nì wá bímọ sí ibòmí o, ìyá ẹnì náà sì bímọ, survive rẹ̀ dáadáa. Nígbà tó náà sì dé ibẹ̀ ló náà ti lọ gba káàdì tó náà bímọ síbẹ̀. Lálẹ́ ni ẹ pè mí níbi aago 11 alẹ́ ni ẹ pè mí, wọ́n ní pé Níkẹ́ ń rọbí lọ́sípítù o, ṣùgbọ́n Oríyọmí ọmọ tí ó fẹ́ gbẹ̀bí fún sọ pé 8% péré ni ẹ̀jẹ̀ wà lára ọmọ o. Ah, ìdí mi domi bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, Olúwa, wọ́n ṣe lóò síkì, kò síkì lọ́dọ̀ tèmi, èmi ọmọ bí ó ti síkì o. Olúwa, ọgbọ́dọ̀ túlẹ̀ ní ọgbọ́dọ̀ túlẹ̀. Mo sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Nígbà òdi bí aago 2 òru, ìyàkó ẹ̀ pé mi pé Ọlọ́run ṣeun o, àbímọ o. Nígbà kẹ́ bí ẹ ṣe dọ́dọ̀ mi ń dàjí báyìí, tọkọ dọ́dọ̀ mi ń dàjí, ó ní ẹ̀kú ewu o. Mo lọ́lọ́run wọ́ lọ́ọ̀dà sí o. Mi kọjá sí ti rúùmù mi tí mo wà, òun àti ọkọ ọmọ mi, torí bẹ́ẹ̀ ni ọkọ ọmọ mi ṣe Olúbi Samuel àti Jọmílójú sí, ibẹ̀ ló sin sí, àbí tí wọ́n sọ ibẹ̀ ló ọmọ yẹn sin Olúbi ọmọ méjèèjì sí lọ́wọ́ àwọn àgbẹ̀ wá, ó sì lọ́ọ́ má dà wọ́n sin. Mi yọjúbọ́ tí n bá yọjúbọ́ ta kí ìpè mi kó dá mi lẹ́jọ́. Mi bá wọn mọ̀ bí wọ́n ṣe sin Olúbi ọmọ yẹn. Mo ti wá sọ fún un nígbà tí mo dé ta ní ìsìn, mo ní ìbò ṣe bí wọ́n bó dé Olúbi dìye pẹ̀ báyìí, mo ní wọ́n bò wọ́n tẹ̀sí ọkọ àtìyàwó, ó sì wà níbi tí wọ́n bò mọ́. Mi ì débẹ̀, gbogbo ibẹ̀ ni wọ́n bo ní ọmọ yẹn bo Olúbi àwọn ọmọ tiẹ̀ sí. Ọmọ ìyá ọkọ ọmọ tèmi ní o, kèé ṣe nù jọ o, ìyá ọkọ rẹ̀ wà níbí o. Ẹrù ọmọ tó ní wọ́n gbé pẹpẹ, ìyá ọkọ rẹ̀ tábà sírò ọjọ́ tí ìyá ọkọ rẹ̀ fi wà lọ́dọ̀ mi, wọ́n lè lọ́dún 7 tí ìyá ọkọ rẹ̀ fi gbọ́dọ̀ tèmi o, kó tó pé kí wọ́n mú ọmọ ọkọ rẹ̀ wá o. Gbọ́kọ̀ ẹsẹ̀ dẹ́njọ́, mo ní kí ló ṣẹlẹ̀ ni mo fi tó pé ọ̀yá já lọ gba mọ́rúwá. Ọkọ mi gan ló mú dọ́dọ̀ ẹ̀ tó gba mọ́rúwá lọ́wọ́ rẹ̀ tí ọmọ ẹnìkankan tó wá látẹ̀kọ́. Bẹ́ẹ̀ mi sì ṣe máa ń ṣe gbogbo wọn náà nu, kò sí ẹnikẹ́ni tí mi kò mọ́ra láàrin gbogbo wọn. Mi pé kó gbé Olúbi wá o, ṣùgbọ́n tí ọba bá ní lórúkọ jẹ́ sẹ́yìn pé kì í ṣe béèyàn ṣe máa ń hùwà ní mọ́ bà. Ṣùgbọ́n mo ń gbàdúrà pé ìwà mi àti ṣe mi kọ́ ló fi dá ọmọ mi lẹ́jọ́, kó sì fi dé mi náà lẹ́jọ́ pẹ̀lú ìrìn àjò tí wọ́n bá mi rìn yìí, torí kò kàn mí lọ́wọ́, kò kàn mí lẹ́sẹ̀, mi ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀. Ìwọ àtọmọ mi obìnrin, ọmọ mi obìnrin tó gbé tọkọ ọmọ rẹ̀ gbé kejì ọmọ lọ, ìgbà kan náà lẹ́jọ́ bímọ sí, ìgbà kan náà lẹ́jọ́ ń yọ̀ sí. Mi ì mọ nǹkan kan nípa ìrìn àjò yẹn rárá rárá rárá. Ní gbogbo nǹkan tó rò mọ́ mi pátá, mi ò mọ kankan. Mo ṣe lóò síkì tèmi o, kò síkì lọ́dọ̀ tèmi o.
Kò sí kì lọ́dọ̀ tẹ́ńgbọ̀ wá ń ta ń bẹ̀ náà kan náà. Ó ní mo ṣẹja àrọ̀ fún èmi ò ṣe nǹkan kan fún yẹn o, èmi ò fún lásán fún wẹ o. Ẹ bá ń pè yakọ ìyakọ rẹ̀ náà gbọ́dọ̀ mi láàrin ọdún 8, kò mọ bí ìgúnwé mi ò jó nǹkan. Ìyakọ ẹ̀ wà ń bí o, kí wọ́n pè ìyakọ ẹ̀ náà bọ̀ síta, kí ìyakọ ẹ̀ náà mọ̀
Ó yẹ kí akọ ẹ̀ sọ̀rọ̀, ó sì yẹ kọ́kọ́ ẹ̀ náà sọ̀rọ̀ bọ́ màmá.
Sá.
Ìgbà tó gbé olubi dé lọ́jọ́ yẹn, ìgbà tó wọlé ọ̀dọ̀ yín lọ́jọ́ yẹn, kí ló lòun wá ṣe?
Òun àtọkọ mi wọ́n jọ wá, ó kàn wá kí mi pé ó gbọ́ ayọ̀ mọ́ mi kú ewu ọmọ ni, wọn ò mọ̀ pé kankan. Òun àtọkọ ọmọ mi wọ́n jọ wá ń gbè pé bí mo ṣèṣe mọ́ kó gbogbo wọn mọ́ra sí, èmi ò mọ̀ kankan orí rẹ̀. Ìtòsè kejì rẹ̀ gan wòsó gan, wọ́n fẹ́ẹ́ ṣe súná ọmọ inú kọ́ńpáàdì mi, wọ́n ti wá pa màálù. Bẹ́ẹ̀ mi ṣe mọ́ ṣe gbogbo wọn tí mo mọ́ kó wọn mọ́ra káàkiri nu, débi pé mi ìná ní ọmọ mi, àwọn ọmọ àwọn ni mo mọ́ ń gbàdúrà fún. Ẹ jẹ́ kí ìyá kọrí ó wọlé. Mi ìbẹ́ lọ́sẹ̀gùn rí débi pé màá pe ẹwu egbò rí bá, ṣùgbọ́n tí ọba bẹ́ mi ṣe, tí ọba mi dàrin àjò pọ̀, máa ń sọ fún ọ pé tọ́ ọba ti lè gbàdúrà, tó ò lè gbà àwẹ̀, ò lè bá mi dàrin àjò pọ̀. Ìtẹ́mi máa sọ fún ọ nu, ìyá akọ rẹ̀ náà wà níbi tó sì ń gbọ́. Mi ò mọ̀ gbà tó síkì tó lóun síkì o. Sá.
Màmá.
Sá.
Ẹ ìgbà tó inú ilé yẹn, ẹ̀yin lẹ níbẹ̀?
Èmi mo ní.
Ok, ẹ mọ̀ gbà tó ń rí olubi yẹn mọ́ inú ilé yín?
Mi ìmọ̀ gbà tó rí òun, èmi wà nù sí ti rúùmù, òun àtọkọ ọmọ mi wọ́n mọ̀ jọ rí i. Tọmọ lọmọ gbélé mi lọ́wọ́, kò gbélé mi lọ́wọ́ o. Tọkọ ọmọ mi, tọmọ ọmọ mi gan wọn gbà lọ́wọ́ rẹ̀ gan, ìgbà kankan lọ́wọ́ rẹ̀ débi pápẹ́ mo gba tọkọ ọmọ mi gan pé ó yá, ibi báyìí ni ò rí, torí pé ọkọ ọmọ mi ọmọ Iléṣà ni. Èmi ò gbà kankan lọ́wọ́ wọn o, pé tọ́jọ́ ọmọ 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 tèmi gan mi ò gbà lọ́wọ́ wọn. Bó mo ṣe mọ̀ tí wọ́n ó ṣe rí tó bó ṣe á ní mo gbà lọ́wọ́ wọn, mo rí.
Ó tó gbà wo kẹ́ ẹ tó mọ̀ pé inú kọ́ńpáǹdì yín ni wọ́n rí olubi ọmọ yẹn sí?
Ìtí òye mi ni pé òun àti bàbá Samuel wọ́n jọ wá rí, òun àti ẹ̀ní ẹ̀jọ wá rí. Bí mo ṣe ń kó wọn káàkiri, lèmi rò pé bóyá gẹ́gẹ́ bíi ti ọmọ tìyá tí ń kó wọn káàkiri òun lèmi wò, ṣùgbọ́n mo ti sọ lọ́sàn, mo ní wọ́n á tẹ̀lé wọn débi tó gbé sí, torí èmi fúnra ara mi mi ì lè júwe pé bí báyìí ni ẹ bò sí.
Lọ́jọ́ yẹn tí wọ́n ń rí, ẹ mọ̀ pé olubi ọmọ ni wọ́n ń rí?
Mi ì mọ̀ nǹkan kan pé ni wọ́n gbé wá níwájú Ọlọ́run àtẹ̀tí máa jíyìn sẹ́ fún jọ̀kan yìí. Tí mo bá mọ̀, kí Ọlọ́run tó pè mí kó ṣèdájọ́ fún mi.
Lórí ẹ̀ mo ṣe wá ń bẹ̀rẹ̀ pé ó tó gbà wo kẹ́ ẹ tó mọ̀ wípé máa yìí ti rí olubi ọmọ ẹ̀ mọ́nú kọ́ńpáǹdì tí yín?
Nígbà tí mo dé ṣọ́ọ̀ṣì náà ni wọ́n sọ fún mi pé ọ̀dọ̀ ọmọ mi náà làwọn sì gbé lọ, làwọn gbé sí o. Bí mo ṣe tún wá ń gbọ́ lónìí nísìnyí wípé sọ pé mo fi ṣàwọ́rò, mo sì níbi tí wọ́n gbé sí yóò mú wọn débẹ̀, wọ́n ó wù wọ́n yẹ yèèpẹ̀ bẹ̀, bọ́ bá ti rá mọ́lẹ̀ wọ́n ó wù wọ́n tẹ̀sí ẹ̀jẹ̀ rẹ̀ àti ti yèèpẹ̀ bọ́. Èrò tó lọ́wọ́ à ń ṣọ́ọ̀ṣì mi yóò débẹ̀, yóò rí awọ́rò tí mo fi ṣe. Kọ́lọ́mọ́jì rẹ tí ó bà mí lórúkọ jẹ́ o.
Ta ni wọ́n sọ fún pé ọ̀dọ̀ mọ́mì làwọn gbé sí ní church?
Wọ́n láwọn lọ́dọ̀ wòlíì, wọ́n láwọn lọ́dọ̀ pásítọ̀, wọ́n láwọn lọ́dọ̀ babaláwo, wọ́n láwọn ní ẹ sọ fún wọn wípé ọ̀dọ̀ mi tí ó wà òun ni mo fi ṣe awọ́rò.
Ok mọ́mì, a jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé olubi yẹn ilé yín náà rí sí ni.
Ìrọ̀lẹ́ gangan tí wọ́n pè mí lọ́sàn-án, tí wọ́n pè mí pé kí n mọ̀ bọ̀ gan, kò yé mi, kò yé mi rárá lọ́sàn-án gan pé ẹni kí n mọ̀ bọ̀ wá ságì tó lèmi kí wọ́n pè èmi ń bẹ láyé sọ ní ṣọ́ọ̀bù lọ́dọ̀ mi sá.
Mọ́mì, ìrọ̀lẹ́ ilẹ̀ mọ̀, ìrọ̀lẹ́ ilẹ̀ mọ̀ pé ilé yín náà rí bí ẹ sí.
Nígbà mo débí ni wọ́n ń sọ fún mi pé olubi ọmọ tí wọ́n rì wípé sọ pé mo wú, mo fi ṣoògùn owó, mo fi ṣàwọ́rò, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Mo sì ní o ká lọ́nù ìjọ mi. Ọlọ́run kúkú ṣe ìjọ mi, ìyá rẹ̀ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ńgbà wọn sì dénú, ńgbà wọn kú ònú ìjọ, gbogbo ìjọ pátá ló túká. Ní ìsìn báyìí mo sì ń kẹ́yàn bíi mẹ́rin sí márùn nínú ìjọ Ọlọ́run alààyè. Ìgbà ayá rẹ̀ ìyakọ rẹ̀ náà ó sì èdè, kò bá yàn márùn, kò bá yàn 10 níbẹ̀, ṣùgbọ́n inú mi dùn sí pé bí ó ṣe wà ń bẹ̀ sẹ́rù mi níwà mọ́ sáré owó kí láfta 70 kí ni mò ń wá, èrò wo mò ń wá ká.
Ok, ìyàwó, ẹ ṣeun. Mo sì ń padà bọ̀ lọ́dọ̀ yín. Àwọn ìbéèrè kan wà tẹ́ẹ̀sì tí ì dá mi lóhùn, ó sì wù mí kẹ́ ẹ dá mi lóhùn. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà, daddy.
Ẹ sọ̀rọ̀ sí microphone yẹn, ohun obìnrin gan lòkè ju ti yín lọ. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín sà?
Orúkọ mi ni Olúyẹmí Àkànmú.
Lóòótọ́ ni màmá gba ibi ọmọ lọ́wọ́ yín àbí ẹ kàn fi ṣe kinní fún wọn?
Bẹ́ẹ̀ ni sà.
Èwo ní bẹ́ẹ̀ nínú méjèèjì ẹ kàn fi róòpù wọn?
Wọ́n gbà lọ́wọ́ mi, wọ́n gbà lọ́wọ́, mo fẹ́ jáde.
Kọ́kọ́rọ́ alátẹ. Ìgbà pàpàdé la fìfẹ́ gbéra wá sílé o.
Tọ́ ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ padà.
Yes sir.
Yeah.
Kàlẹ́ sà.
Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ìbàdàn.
Níbo la gbolé yín?
Agboolé Ọ̀rànyàn, Ọ̀rànyàn sà.
Agboolé Ọ̀rànyàn lágbolé yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin lẹ́ni gbogbo Ọ̀rànyàn?
No.
Ọ̀rànyàn kọ́, Ọ̀rànyàn ni. Ibo lágbolé yín? Agboolé tí ń bẹ lọ́rànyàn pọ̀.
Ẹ tó ṣẹlẹ̀ ní Ẹ máa gbolé.
Ọmọ agboolé yín?
Má jẹ́ pa Rárá.
Àti ẹ mọ̀ bọ́ lálẹ́ yìí o. Ọ mọ̀ pé ń béèrè agboolé yín àbí?
Bẹ́ẹ̀ ni sà. Torí mi ò gbé bíbá, mi ò gbé Ìbàdàn tó mà.
Ókè.
N tó fà á nìyẹn.
Tí mo fẹ́ sọ fún mi pé ó dé ọmọlé yín àbí?
Mi mọ̀ sà.
Àwọn bàbá mi rẹ, àwọn bàbá mi rẹ ń bò nílé tiwọn?
Bá mi. Mi mọ́lé wọn o, because mi ò use mọ́ bíbá yìí lọ títí. N tó ṣẹlẹ̀ ní
Níbo ni daddy ń gbé?
Ọ̀ṣun Òṣogbo.
Òṣogbo.
Òṣogbo bàbá ń gbé. So,
Sórí gbogbo ìbéèrè yìí kò ṣe láti embarrass ẹ, má bínú. Mo ń wo pé kí ló lè mú ẹ sin ibi ọmọ rẹ sí ilé kan lọ́dún èèyàn kan tó pàdé, tẹ́jọ jálájọṣe lénìí, tẹ́ ẹ lè mọ́jọ jálájọṣe lọ́la mọ́. Kódà ní family house èèyàn, tí èèyàn bá fẹ́ sin ibi ọmọ wọn, èé jẹ́ gbogbo èèyàn wà ń bẹ̀ gan. Nǹkan tó wà secretive ni pé o kàn lè máa sin ibi ọmọ ní yanya pé gbogbo ayé ẹ máa bọ ọmọ mi Àkànbí tí mo bí, ibi mo sin ibi ẹ̀sìn rèé o. Wọn è ṣe bẹ́ẹ̀. Àwọn kan ní àwọn kan ó ti jẹ́ bí culture wọn tó yẹ pé tẹ́ bá bímọ lágboolé wọn, ó ti ní side ibì kan tí wọ́n yà sọ́tọ̀ tí wọ́n máa sin sí. Kì í ṣe pé wọ́n dá tẹnìkan mọ̀, àwọn tó jágbàlagbà tó sí ní máa dà mọ̀. Wọ́n jẹ́ kí gbogbo èèyàn dà mọ̀ kójú òpó ọmọ kọ́mọ̀ bá a dàrú. Pàtàkì ibi ọmọ, the placenta. Wow, abẹ̀mí lòun náà gẹ́gẹ́ bí ọmọ tó bí. Bí ọmọ bá wáyé, bí placenta bá ṣáájú kọ́mọ tó wáyé, àwọn tí máa ń gbẹ̀bí kì í inú wọn kì í dùn. Ó ń fún alápẹ̀rẹ̀ pé wàhálà ń bẹnu. Ìgbà ọ̀pọ̀lọpọ̀ gbà tí placenta bá ṣáájú, tí wọ́n bá padà bímọ, ẹ̀jẹ̀ kì í tètè dá, kódà mọ́ mẹ́lòmíì lọ. Placenta tí wọ́n bá tún wá bí ọmọ tán, àwọn ìyá wa tí wọ́n gbẹ̀bí, tí wọ́n bá bímọ tán, tẹ́ gbọ́tọ̀ mọ́ ké wẹ́ẹ̀wẹ́ẹ̀wẹ́, tí àwọn ìyá yẹn jáde wá ta wá kí i pé ẹ kú ewu ọmọ o, wọ́n ń retí placenta ni. Ó dìgbà tí placenta bá dé kán tó kíyẹ̀ kú ewu ọmọ. Ṣùgbọ́n ọjọ́ tí ọmọ bá dé ayé, á mọ̀ kí ọmọ gẹ̀gẹ̀, á padà lọ rí placenta mọ́lẹ̀. Olubi ọmọ àtọmọ wọ́n ní spiritual connection, wọ́n jọ wá látọ̀dọ̀ Ọlọ́run wáyé ni. Ṣùgbọ́n á rí kan mọ́lẹ̀, ìkan sì mọ́ gbáyé. Èyí tí ń gbáyé ibi ká padà rí òun náà mọ́lẹ̀ ni ó padà jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run nìkan lọ́mọgbà tí ó jẹ́, ó sì mẹ́ tí ó rí mọ́lẹ̀. Ẹ tí ó rí mọ́lẹ̀ gan, wọ́n lè mọ́ ti ìbí. Ọ̀rẹ́ wa, placenta eléyìí sọ lọ fi ṣèdúpẹ́, torí ìyá yìí ti confam pé lódodo inú àgbàlá àwọn ló rí mọ́, ṣùgbọ́n wọ́n ló rí kéèsì àwọn làwọn rí, àti pé wọ́n lọ wá rí o, àti pé ìyá yìí ló rí o. Mo fẹ́ mọ ohun tó dé tó fi jẹ́ pé inú ọgbà ìyá yìí ń lọ lọ rí placenta ọmọ rẹ mọ́. Ó yá.
Ẹ sà, bí ọ̀rọ̀ yẹn ṣe rí nì, gbà tí wife mi tó ń rọbí, ó fi pains gan, tó yẹ pé mi àti mọ́mì mi lájọ wà ń bẹ̀ ní òrùjọ́ yẹn, torí òru ni kinní yẹn ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe délé lálẹ́jọ́ yẹn, ó ṣáà ń pé kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ó ní inú ń rùn bákan bákan. Máa ń pè inú ń rùn ẹ, ó kì í jẹun. Bùsà fọ̀ọ̀sì ẹ̀ jẹun alẹ́. Bó ṣe ẹ̀kan náà kan system kan change ni. Ah, èmi dẹ̀ ní kẹ̀kẹ́ bó ṣe ti gbàgbé kí n ra epo mi, ọmọ pé nǹkan máa ṣẹlẹ̀, torí inú airport ni a wà ń gbà yẹn. Ó ti lọ bí past 1. Ah, ibi tá a dẹ̀ gba kíní ọlọ́sùn dẹ̀ ní ibi tí a gba kíní. Ok, mo sá gbé sínú kẹ̀kẹ́ lóru.
Nígbà tí mo máa dé ẹnu géètì airport, wọ́n ti tì í. Mo ṣá lọ gba ọ̀nà míì láti jáde. Mo déwájú Emirates. Emirates mo ti rí ọ̀rẹ́ mi kan. Iwájú Emirates gangan mo dé tí epo ti tán nù kẹ̀kẹ́. Mo ṣá rí ọ̀rẹ́ mi tájọ wà ní ọ̀nà pé ìyàwó mi ni ó wà nù kẹ̀kẹ́ ló ń jẹ̀rora ìjọ ẹ̀ ṣàánú mi, sábà ń wá epo. Ìyẹn sábà ń ju epo ọ̀kadà ni mo dà sínú kẹ̀kẹ́ ìyẹn ní alẹ́jọ́ yẹn tá a fi dé ọ̀dọ̀ mọ́mì mi pé láti lọ gbé wọn nílé. So mo láì wá lọ sí ibi tí ó fẹ́ bímọ sí. So wàhálà yẹn pọ̀ débi pé àá náà inú àdúrà náà la wà àti mọ́mì mi ta wà nù ibi tó ti ń bímọ nígbà tí kò lè gbẹ́n. Àṣà ń pè pé kọ́ lọ ṣáwa bẹ́ẹ̀ náà la ṣe pé yá àdúrà pé báyìí báyìí ló ṣẹlẹ̀ o, ẹ bá fi sínú àdúrà kí ọmọ yìí ó bí láyọ̀, kò gbọdọ̀ bá eléyìí kú o. Títí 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 àwọn náà ṣáà ń gbàdúrà fún wa títí títí àṣà dùpẹ́. Nígbà tó máa di bíi 4, ọmọ bọ́ọ̀lẹ̀, ọmọ ṣe bọ́ọ̀lẹ̀, ọmọ ọ̀gbìn kò ké. So mo ṣáà ń pè lady yẹn ló jáde, ló change aṣọ, ó lọ sójú orí ìyẹ́ ìyẹn lady tó labour, ó change aṣọ, ṣá padà wá kó tó ní kó tiẹ̀ drop, kó tó ní kó bímọ gan. So later ọmọ òkè wọ́n ṣáà gbàmọ́ gbàmọ́ gbàmọ́, later ọmọ ṣáà pa ké. So nígbà tó dẹ̀ gbé, ó gbé olubi fún mi, mo gbé sínú polybag n pé àkìtì ẹ̀ lọ́ fi ẹ̀mí ìmoore hàn lọ́dọ̀ ìyá pé ẹ ṣé o, pé ọmọ ẹ ti bímọ ní ayọ̀ àtàlàáfíà. So kémi òpó ń bẹ̀ kí n lọ sí olubi síbi tí mo fẹ́ sí ọdún náà. Pit toilet gẹ́ mo fẹ́ lọ jù sí pit toilet, mo fẹ́ lọ jù sí fúnra mi kí n sọ sínú pit toilet. Bọ̀n wọ́n àwọn ọ̀dẹ̀ fẹ́ jáde, wọ́n dẹ̀ pè mí, wọ́n sọ fún mi lẹ́ẹ̀kan pé àwọn ò jáde nù sí inú compound wọn, jáde sí mi tí mo ti kí ọ mi wọnú sí rúùmù wọn lálẹ́ ẹjọ́ yẹn. Ọlọ́run má jẹ́ mọ̀ bọ́ wá pé mo parọ́, kọ́lọ́ ń bi mí léèrè. Wọ́n jáde sí mi, daddy wọn náà jáde sí mi. Àdẹ̀jọ́ ibi àti ọkọ ọmọ wọn, àdẹ̀jọ́ jókòó, àdẹ̀jọ́ dúró. Wọ́n ní kí la fẹ́ ṣe, mo lè fẹ́ lọ sí olubi èmi ń lọ nìyẹn. Mo ti kí wọn, mo ti bá tèmi lọ. Wọ́n dẹ̀ pé ó risk láti máa gbé olubi ọmọ káàkiri ní ìdájí ni pé ibi wọ́n ló ṣẹlẹ̀ tí mi lè sin sí inú compound àwọn, pé bẹ́ẹ̀ làwọn ń sin àwọn ọmọ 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 àwọn sí. Ti Samuel wà ń bẹ̀, ti Esther wà ń bẹ̀. Àwọn ọkọ ọmọ wọn náà dẹ̀ fi bẹ̀ hàn mí, ibi tí wọ́n sin Texas ní, ibi tí wọ́n sin ti Samuel sí ni, ń pé kó bá yẹn pa tó máa lọ dààmú ara wa ká lọ sí ibi dẹ́ pé mo ti fọkàn tán wọn pé mi mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe kó wa mọ́ ara pápá torí ayé kémi ò ṣe irú nǹkan tí mo ṣe ẹ̀mí mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni. So mo dẹ̀ ọkọ ọmọ wọn náà ló gbẹ́, ló mú àdá, ló bá gbẹ́ kinní yẹn síjú wọn. Mo fi rí wọn wà ń bẹ̀, wọ́n dúró síwájú, ọkọ wọn náà dúró lẹ́gbẹ̀ẹ́ wọn tí mo fi rí olubi yẹn. Adẹ̀ rí mọ́ bẹ̀, adẹ̀ kó ń bẹ̀. Létà rọ̀ tí a lọ, a máa ń ṣe ọdún, wọ́n máa ń ṣọdún ní ọdọọdún. A lọ sí ọ̀dọ̀ wọn ní ọdún, mo ṣáà rí pé wọ́n ti rẹ́ ibẹ̀, wọ́n ti rẹ́, torí wọ́n fẹ́ ṣọdún every year, ọ̀dọ̀ wọn láti máa lọ ṣe ọdún. So àwọn tí wọ́n ti rẹ́ ibẹ̀, so kàn tẹ́mi gan rí pẹ̀lú yẹn. And then nígbà tó stage kan tí èmi pò church wọn, wọ́n ní kí ló dé tí mi fi wá church mo dẹ̀ wá, mo lọ lé wọn, invite mi sílé wọn, mo lọ lé wọn pé mi wá mi. Wọ́n ní kí ló dé tí mi fi wá church wọn, mo nà kò sí nǹkan kan, mi wà mọ́ ẹ get. Wọ́n dẹ̀ ní ok, gbèsè làwọn rí o, tí n bá parọ́, Ọlọ́run bá jẹ̀mú kò já mi gbèsè ẹ sẹ́yọ lóòótọ́ o.
Èmi lèmi sọ bẹ́ẹ̀ lèmi.
Lágbára Ọlọ́run.
Ìyá rẹ̀ mọ̀ ló dúró yìí.
Mò ń jẹ gbèsè káàkiri ni.
Èèyàn mélòó ló kúrò nù ìjọ tí mo mọ̀mọ́ lọ́lé rẹ̀ lọ́ba?
Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ mi sọ, mo jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Lẹ́yìn ìyá rẹ̀.
Ọ̀rọ̀ yín ká mi lára, ní tó ń ká mi lára ni ẹ tí mo jẹ lówó kan tún wà mí báyìí níbi tó lé dé tí mò ń yáwó káàkiri. Ìyá yìí ó níye tí mo jẹ yá Owó tó fẹ́ fi ṣiṣẹ́, tó fẹ́ fi lọ gba ṣọ́ọ̀bù ni mo gbà lọ́wọ́ ẹ̀ tó fi assist mi.
Bẹ́ẹ̀ni o.
Mo kàn sáà ń jẹ́ mi mọ́, mo ṣe ń jẹ́ sí tí ó di ló mo fi wá pé eléyìí ti kọjá ọjọ́ orí mi lórí ọmọ yẹn. Kẹ̀kẹ́ méjì ni mo sanwó tán tí mo tà, tí mo fi ń tọ́jú ọmọ yẹn, tí mo náwó lórí ọmọ yẹn, tí mo rẹ̀ ṣì wà báyìí. Mo ṣe wà àgbà wa mọ̀ ń gbà àgbàgún kẹ̀kẹ́. So ẹjọ́ ẹ gbà mí, wọ́n ti bá ń tú ọmọ yìí lẹ̀ tí mo wá fún ní ọ̀sà.
Ẹ ṣeun, Ọlọ́run kó ṣàánú wa o. Wọ́n pa wá dà sáìdá o. Adégòkè tí wọ́n bá tún bá gbé ládà, tán bá gbé gun ògiri tó wá tún jábọ́, wọ́n yẹ kó change orúkọ rẹ̀ ní o. Kí Oríyọmí lọ ṣe change of name lọ́jọ́ tí ọba lè sòdodo mọ́. Ẹ bá ń pe ìyá ọkùnrin yìí, mo fẹ́ rí i. Wọ́n ní mọ́mì yìí wà níbí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ wọn ó jókòó láàyè yín ná.
Okay, sà.
Ẹ káàárọ̀, ìyá wa.
Ẹ kalẹ́, daddy.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Yes sir.
Ọmọ ìlú wo lọkọ yín?
Ìbàdàn ni.
Tó jẹ́ bàbá ọmọ yìí?
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Níbo la gbolé wọn?
Níbi Christ Church Mọ̀pó, ibi agboolé kan bẹ̀ tán ń pè ní Bádé Ẹ̀kú agboolé níbi church Ẹ níbi Christ Church Mọ̀pó yẹn lọ́nà bẹ̀rẹ̀.
Wọlé bá díẹ̀ kú. Kí ni tẹ́ Ǹjẹ́ bí ọmọ yín léèrè nígbà tó dé wípé ibi ọmọ dà?
Èmi dúró tì ìyá ọmọ ní hospital jọ tó bímọ. Ó dẹ̀ Ìgbà tó délé lálẹ́.
Ìgbà wo ló wá sọ fún yín pé òun rí ibi ọmọ sílé màmá yìí?
Ìgbà tó délé lálẹ́, èmi àti ìyàwó ẹ̀ náà ló jọ sọ fún pé, ah, placenta tó ń gbé lọ o, pé ọ̀dọ̀ ìyá àdúrà lòún sin sí. Kò dẹ̀ sọ fún mi jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ̀yin náà dẹ̀ ní sókè.
Bóyá sọ fẹ́mi ló ní ọ̀dọ̀ wọn lòún sin sí. Ìgbé tó gbé, ó lóun gbé lọ sílé ọ̀dọ̀ òun. Ìgbà tó dẹ̀ dé, ó dẹ̀ sọ fún mi, ó ní òun ti sin sílé ìyá àdúrà, pé bàbá Sàámú sọ pé ibi táwọn sin tàwọn ọmọ àwọn sí náà nìyẹn.
Báwo ni Sàámú ti jẹ́?
Ọmọ ọmọ tiwọn ni. Ọmọ ìyá àdúrà.
Ọmọ ọmọ màmá ni.
Ọmọ ọmọ ìyá àdúrà ni.
So ṣé gbà bàbá Sàámú tán mọ́ màmá, sọmọ yìí náà tán mọ́ màmá?
Ọmọ ìjọ wọn ni.
Èyí irú àwọn èèyàn wá ní ìwọ lọ abẹ́ mọ́mọ́ sí bí ọmọ yẹn síbẹ̀ kẹrin bá a fi dárìn sí àìlọ́run ni.
Tí wọ́n ṣe náà ẹgbẹ́
Èmi ò mọ bó ṣe rò ó.
Ọmọ ìjọ tó bá bímọ ní ẹ̀sìn olúbi ẹ̀sọ́dọ̀ mi.
Mo lè sọ̀rọ̀.
Bóun bá rò dáadáa, kí ló tẹ̀yìn náà rò dáadáa mà?
Ó ti sí síbẹ̀. Ìgbà tó délé lálẹ́ ló sọ fún mi, daddy, kò bá mi sọ.
Ẹ dẹ̀ rí bí normal thing, ẹ dẹ̀ sọ anything. This is Africa, this is Yorùbá land. Ilẹ̀ Yorùbá ni wá. Àwa nígbàgbọ́ lórí tí wọ́n ń pè ní ibi ọmọ. Ní àwọn ibì kan, àwọn lè máa flush ẹ̀ nínú toilet, àwọn náà mọ̀. Kódà àwọn kan wà, wọ́n lè gé kéékèèké, wọ́n ó ṣe jẹ. Àwọn kan máa ṣe jẹ fún ìyá ọmọ. Lọ́dọ̀ tiwa ń bì, a máa bò mọ́lẹ̀ ni. Ìgbàgbọ́ tiwa nìyẹn. A dẹ̀ nígbàgbọ́ pé wọ́n lè lo ibi ọmọ. Tí wọ́n bá lo ibi ọmọ, ó lè affect ọmọ. Wọ́n lè fi ibi ọmọ, kí wọ́n lo ibi ọmọ kó sì lapa lára ọmọ tó wáyé pẹ̀lú olubi wọn. Ẹ̀yin tẹ́ ẹ dàgbàlagbà, ìbá tí ṣe bẹ́ẹ̀, gbà tó délé tó sọ fún yín ẹ̀ gan, ọjọ́ kejì ó lè padà wù. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ ìyá ọmọ, kí ni qualification yín sẹ́ mà?
Ìtúsílẹ̀ ni mo wá fún. Ṣé rí gbogbo nǹkan tó ń sọ, irọ́ pátápátá ni náà ń pa.
Ẹ máa gbọ́.
Ṣé rí Sá.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ṣé ẹ lọ school?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni qualification yín?
HND. Mo parí HND 2 ní Ìrè, mo dẹ̀ wà in medical nine.
Yóò dáa fún yín. Yóò dáa fún yín. Ẹ ojú yín ò dúdú. Àwọn ilé ìwòsàn wo lẹ ti gbé ọmọ yìí lọ?
Daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ṣe rí, in medical nine, kò possible fún ìyá ọmọ láti fi 8% bí ọmọ o. I invite doctor wa láti Adéọ̀yọ́ ńgbà tí mo lóyún gbà yẹn. Doctor yẹn ṣe test, HIV test fún ọkọ mi, ó ṣe HIV test náà fún èmi náà, due to pé ẹ̀jẹ̀ yẹn bóyá mi tiẹ̀ mọ̀ bó ṣe jẹ́. Wọ́n ní 20% lẹ̀jẹ̀ tó wà lára mi. Mo ní outcome gbogbo nǹkan tó yẹ kí n jẹ ńgbà tí ara mi yá, gbogbo pé wọ́n ṣe ẹja àrọ̀, wọ́n ṣe ẹja àrọ̀ yẹn, àwọn àtìyẹ́ ọkọ mi náà jọ mọ̀ bọ́n ṣe gbé ẹja àrọ̀ fún mi nínú kòkò ní church ni mo ti jẹ́. Tí n bá parọ́ mọ́ yín, ìpè yín kó fi ìyà jẹ ìṣẹ̀dá mi.
Àmì àṣẹ.
Bẹ́ẹ̀ ni o. Ẹ fún mi ní ẹja àrọ̀ jẹ́ o.
Èmi sí Èmi.
Daddy, wọ́n fún mi ní ẹja àrọ̀ o.
Ìyá.
Àwọn àtìyẹ́ ọkọ mi náà jọ mọ àárín ẹ̀.
Màmá.
Mo jẹja, grandma, tẹ́ bá pa irọ́, ẹ má parọ́ o.
Ìyá ọkọ.
Mo jẹja àrọ̀ nínú oyún jẹjẹ o. Ẹ fún mi lẹ́ja àrọ̀ jẹ, àwọn méjèèjì náà jọ mọ àárín ẹ̀. Ẹ má ṣe hà.
Ta ló wá bọ̀ ọ̀rẹ́ jà àrọ̀ náà wà ń gbà yẹn?
Mi mọ́, ẹ béèrè lọ́wọ́ ara yín.
Ìyá àdúrà.
Àrọ̀ fún ọ lèmi ni wọ́n
Ìyá àdúrà.
Inú church wọn ni mo ti jẹ́ o.
Ìyá àdúrà.
Kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí.
Ìyá àdúrà, ẹ má bínú, ẹ̀yẹ dákẹ́.
Wọ́n dẹ̀ fún mi láṣọ funfun tí mo fi wẹ̀. Wọ́n fún mi ní aṣọ funfun bí mo ṣe fi wẹ̀ tán, wọ́n wá gbé ọwọ́ lé inú mi. Wọ́n ní àìnú náà yọ mélòó lára rẹ. Wọ́n wá gbé ọwọ́ yẹn lé inú mi báyìí, wọ́n fi wọ́ inú mi síwájú báyìí. Gbogbo drama tán ṣe ń gbà yẹn, mo mọ̀ pé outcome kìíní yìí ṣì ń padà bọ̀ bọ́. Mi mọ̀ pé orí ọmọ ẹ ló máa bounce back lé lórí.
Àwọn méjèèjì náà jọ mọ̀ nípa ẹja o. Mo jẹja, daddy o, wọ́n fún mi lẹ́ja jẹ o. Inú kòkò dúdú náà ti sè ní church náà ti gbé fún mi tán ní kí n máa jẹ. Mo jẹja o, mi ìmọ̀rú ẹja tán fún mi o. Kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí o.
It's alright, it's alright. Ìyá kọ́.
Sá.
Ìrìn àjò owó lẹ́yìn àti ìyá àdúrà jọ rìn tẹ́ ẹ fi fún ọmọ ìyàwó ọmọ yín lẹ́jà àrọ̀jẹ inú oyún?
Ọlọ́run rí mi ò, daddy.
Ẹ má parọ́, grandma o.
Mi ò lè ní sùúrù fẹ́mi ara rẹ̀. Ìwọ ni ti tèmi, kò sí irọ́ tí mo fẹ́ pa. Mi ò mọ ìgbà tó jẹ ẹja àrọ̀.
Ẹ̀yin lẹ gbé fún mi, ẹ̀yin lẹ gbé ẹja yẹn fún mi, grandma.
Níbo mo ti wá
Ìyá àdúrà náà rán yín pé kẹ́ ẹ lọ ra ẹja wá.
Ìyá
Bí n bá parọ́ mọ́ yín, kí ìṣẹ̀dá yín kó fi ìyà jẹ ìṣẹ̀dá mi.
tá a bá lè fi béèrè rẹ̀.
Ẹ jọ.
Tá a bá fi lè wádìí rẹ̀, ká wádìí rẹ̀.
Èmi lèmi ò rẹ̀ ẹja àrọ̀ fún wọn, lèmi ó sì ẹja.
Tí n bá parọ́ mọ́ yín, ìpè yín kó fi ìyà jẹ mí dé sàárè.
Àmì àṣẹ.
Èmi ò rẹ́jà àrọ̀ o.
Bẹ́ẹ̀ni, ẹ àṣẹ o, ẹ lo àṣẹ, ẹ tú ọmọ mi sílẹ̀.
Torí bíi téèyàn sí Ọlọ́run wà ń bẹ́ o.
Ẹ tú ọmọ mi sílẹ̀ níbi tẹ́ ẹ dé mọ́.
Mi ò rẹ́jà àrọ̀ o.
Ibi tá a wà yìí gangan, wọ́n wádìí gbogbo.
Ẹ fún mi lẹ́jà àrọ̀ jẹ́, fún mi láṣọ funfun, wọn ní kí n fi wẹ̀ o.
Èmi.
Tí n bá parọ́ mọ́ àwọn méjèèjì, ìwú orí wọn kó ṣe ìdájọ́ fún mi o. Bíbélì sọ wípé tá a bá rí àkú bọ̀, bá a bá sọ àkú náà ni. Tí n bá parọ́ mọ́ ìṣẹ̀dá yín, ìṣẹ̀dá yín kò fi ìyà jẹ mí wọnú sàré. Mo yàn ẹja o.
Àbí àwọn méjèèjì pawọ́pọ̀ lé ọ lórí ni?
Mo yàn pawọ́pọ̀, I don't know o.
Èmi ò mọ bẹ́ẹ̀
Kí gbogbo ọmọ Nàìjíríà kan jọ kó gbà mí, wọn ní sọmọ nu o.
Bá ṣe ń ṣàṣejẹ débi tí màá wá gbàṣejẹ fún ọ.
Ọ̀dọ̀ mi èmi ò N ò sì kó wọ́n bá wọn gún.
Mo jẹja o. Wọ́n gún ọṣẹ, dáàbò wọ́n gún ọṣẹ lóríṣiríṣi. Àwọn ọmọ olóṣó ń wá sọ́dọ̀ wọn tán sí gbẹ́rẹ́ sí ọ̀dọ̀ wọn.
Èmi.
Bẹ́ẹ̀ ni o, ẹ ń wá sọ́dọ̀ wọn, wá ṣọ̀gbọ́n oríṣiríṣi lẹ́yìn dánwò o. Ṣe rí kádú tẹ ẹ bá sọ pé ẹ lè ní anything láti ṣe, ẹ lọ ṣe. Ọjọ́ kan la wáyé, ọjọ́ kan náà la kú o, àti pé kò síkú mi lọ́wọ́ yín o.
Èmi ń ṣiṣẹ́ fún ọmọ olóṣó.
Mi ọmọ o, mo jẹja o, kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí o, mo jẹ ẹja.
Ìyá àdúrà.
Sáàlájì.
Kí ló dé tí ẹ̀yin yọra yín lẹ́nu? Ṣé ẹ̀yin àti ìyá kọ rẹ̀ lẹ́jọ́ kúrò lé lónìí?
Láyé ìmọ̀ pé ìyàkọ̀ gan ń bọ̀. Èmi wọ́n pé èmi mo dé láago 5 kù ìṣẹ́jú bíi 3 mo dé. Ìgbà táago 5 kọjá díẹ̀, mo kàn rí ìyàkọ̀ ẹ̀, mo wá ń wò kásùkásù pé àbíyá yìí ló wá fi ẹjọ́ mi sùn ni. Ìyìn tí ẹ mọ̀ pọ̀ nǹkan ló jókòó sọ, ìmọ̀ pé ìyá ọmọ ọmọ ẹ̀gán ló jókòó sọ kan, torí mi ti ń lọ bàṣubàṣu sálẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kọ́pẹ́ rẹ̀ làwọn ìyá bá dé ní ẹ̀ sọ gbà ìyá Precious mọ̀ ló jókòó lọ́ọ̀kan. Ìmọ̀ pọ̀ nǹkan wà ń bẹ̀. Èmi àti ìyá kọ́ rẹ̀ látọdún wo la ti ríra kẹ́yìn? Ìyá kọ́ gan ti kúrò lọ́dọ̀ mi. Aláàjì, ẹgbà mi, ẹ bá mi wádìí ọ̀rọ̀ ìṣe.
Daddy, wọn kó ọ̀parun fún neighbor wa, wọ́n gé ní size by size. Woman yẹn ṣì wà nídìí òbí o, wọ́n ní kó lọ rí sẹ́yìn window wa. Wọ́n kó ọ̀parun fún woman yẹn, ọmọ woman yẹn wá sick. Déètì pé mo like ọmọdé, àánú ọmọ yẹn ń ṣe mí. Wọ́n wá sọ fún woman yẹn pé mi ni mo fẹ́ pa ọmọ yẹn. Mo wá pe ìyá ẹ̀wà, mo ní ìyá ẹ̀wà, ẹ̀ bá dẹ̀ má jọra yín lẹ́nu. Ṣẹ́rí mi lẹ́sẹ̀ yín o, mi ìdẹ̀ ro mi nínú méjì sí yín. Jẹ́jẹ́ mi ni mò ń lọ church tẹ́lẹ̀ fẹ́ lọ. Bẹ́ẹ̀ ṣe wá lọ gbàbọ̀dé fún mi ni mi mọ̀. Woman yẹn dẹ̀ sòótọ́, torí a ti fẹ́ wá sàgídìgbò tipẹ́ bọ̀. Àwọn landlord association náà bá wa parí ẹ̀ ń gbà yẹn pé ká má gbé ẹjọ́ káàkiri, bí ọmọ ni wọ́n fọmọ rojọ́. Mo dẹ̀ wave ẹ̀ dànù, mi ì sọ anything nípa woman yẹn. Sì wà láyé, kò tí kú o. Ẹ kú ọ̀parun fún ẹ dẹ̀ gé ní size by size. Ṣe rí, tá a bá parí ètò, ẹ lè lọ ṣe nǹkan tó bá wù yín. Bẹ́ẹ̀ ni mo tún tún sọ.
Ṣé ìyá àdúrà náà kó ọparun fún obìnrin yẹn?
Náà kó fún ìyá ẹwà lórúkọ ẹ̀ ń jẹ́ èdè òbí ló ń gbé.
Ẹ̀dọ̀ sáré rí yẹ wà.
A máa rí tá a bá wà lọ ìdí òbí nígbà ronú ìdí òbí, wọ́n kó ọ̀parun fún woman yẹn.
Ìyá Ìyá àdúrà.
Wọ́n gé ní size by size.
Ìyá àdúrà. Tẹ́ ti rántí tìyẹ wà yẹn? Ṣe rántí ìyẹ wà?
Èmi ò rántí.
Ó lè jẹ́ pé ntẹ́ ẹni kẹ́, ó lè jẹ́ pọ́tọ̀ ní tẹ́ ẹni ọ̀fẹ́ parun ṣe.
Èmi ò rántí yẹ wà. Bóyá gbàtà lóore ń ṣiṣẹ́, bóyá ni wọ́n lọ mọ́ pariwo o, torí èmi fúnra tèmi, èmi èdúró lẹ́yìn alóore. Àwọn ìyá tí wọ́n mọ́ dúró ń bẹ̀ náà rèé o.
Daddy wọn dúró lẹ́yìn alóore.
Èmi dúró lẹ́yìn alóore.
Daddy wọn dúró lẹ́yìn alóore. Tó bá ti fẹ́ sọ message, there was a day tí wọ́n fẹ́ sọ message ọkọ mi, wọ́n ní kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Ayé wọn ò balance láti ìgbà tá a ti dé látẹ̀kọ́. Wọ́n wà nà, wọ́n máa mi orí, wọ́n wá lọ dì má gbélébù, wọ́n máa mi orí nídìí àgbélébù ẹ̀. Ṣé rí, àmúyẹ àṣírí ló tú sí mi lọ́wọ́ o. Ọjọ́ yẹn mo sùn lọ́sàn-án ọjọ́ yẹn ni mo wá rí ọkọ mi àti ìyá ọkọ mi tó ń sun okùn mọ́ wọn lọ́rùn. Mo wá pe ọkọ mi, mo ní mi lọ church yẹn mọ́ o, ìwọ lè máa lọ, because Calabar ni mo wà ńgbà tí mo wá sí Ìbàdàn padà, torí ọmọ mi dẹ̀ ló jẹ́ kí n wá. Mi lè fọmọ mi sínú ìyà.
Wọ́n ní pé àwọn tọ́jú ẹnìkan, àwọn wà lọ́dọ̀ ẹ. Ṣé mo gbowó lọ́wọ́ yín ni? Mo mọ́wọ́ iṣẹ́ mi wá láti ibi tí mo ti wá ni. Wọ́n dẹ̀ bà business yẹn jẹ́ mọ́ mi lọ́wọ́. Odidi shop bí almost 600,000 ni mo fi ṣí shop chemist gbà yẹn. Wọ́n bà ayé gbogbo owó yẹn jẹ́.
Ẹ bá bẹ́ẹ̀ pèsè, mo gbowó lọ́wọ́.
Ẹ wá ń bá mi sọ wípé ṣé ẹgbẹ́ amọ́ra tẹ bá ra mọ́ra fún yẹn ní, ṣé mi lè ra mọ́ra fún ni? I was there.
Sẹ́mi máa bọ̀wọ́ ọwọ́ rẹ jẹ́, mo gbowó lọ́wọ́ rẹ.
So gbogbo nǹkan ti dàrú.
Máa tọrọ owó lọ́wọ́.
Ìtúsílẹ̀ ni mo wá fún. Gbogbo èyí tó sọ àtàwọn àtàmọ̀ ni o.
Ok, aunty, ẹ calm down, ẹ calm down. Tó bá jẹ́ pé ìtúsílẹ̀ lẹ wá fún, ẹ jẹ́ ká wá ká analyse ẹ̀ báyìí. Hospital wo lẹ ti bá mi gbọ́mọ yẹn lọ?
Mo gbé lọ sí Adéọ̀yọ́. Ìgbà tí mo dẹ̀ gbé lọ sí, torí duty pé bóyá brain ẹ̀ ni kò gbé nǹkan tán kọ ní school, but wọ́n dictate anything nínú brain ẹ̀. Èmi gangan mo dẹ̀ yẹn pé mo sọ fún yín pé mo wà ní medical nine, then àwọn oògùn kan wà tó yẹ pé tí brain ọmọ ò bá ṣe dáadáa, èèyàn lè lọ láti rà á fún. Mo ra oògùn ẹ fún, mo bẹ̀rẹ̀ sí ní lò fún. Mo ra oyin, oyin gidi, mo bẹ̀rẹ̀ sí ní lò fún ọmọ ẹ. Daddy, mi rí changes o. Ọmọ ẹ, ọmọ ọdún 7, ó ń yàgbẹ́ sára, mò ń fọ ìgbẹ́ o, ó ń tọ̀ sára, wọn jẹ́ ká yí ọmọ ẹ balance o.
Ẹ ra ẹ ra máa pe àwọn kinní yẹn torí àwọn tó jẹ lọ. Ok, ẹ máa dá mi lónìí, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ background, ọ̀rọ̀ tẹ́ fi kún pọ̀, èyàn sáà máa dá mi lóhùn.
Yes, sir.
Kí náà diagnose ẹ̀ fún lọ́sítà?
Wọ́n ní kò sí, wọ́n detect anything, daddy.
Wọ́n nìkan kò ṣe.
Brain problem ni mo gbé lọ fún. Kò dẹ̀ ṣubú lọ́wọ́ mi rí tàbí bóyá ó Yes sir.
Wọ́n nìkan kò ṣe. Ṣé ẹ wà wíwà pé àwọn complications kan máa ń ṣẹlẹ̀? Ìmíì ó ti lè ṣẹlẹ̀ ní oyún, ìmíì lè jẹ́ during pé èèyàn ń labour tó máa affect ọmọ. Irú ẹ̀jẹ̀ tí wọ́n ní òtó yẹn, ṣé ẹ mọ̀ pé òun náà lè affect ọmọ?
Daddy, àtọwọ́ wọn ní ẹ̀jẹ̀ àti ṣe ọwọ́ wọn lẹ̀jẹ̀ o.
Kúrẹ́tì ẹ̀jẹ̀ ká ṣe kúrẹ́tì ẹ̀jẹ̀ ká ṣe Ẹ máa gbọ́, kúrẹ́tì ẹ̀jẹ̀ ká ṣe thorough medical examination of this boy. Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ní sir.
Of this boy.
Yes sir.
Ká ṣe gbogbo test tó yẹ kán ṣe nípa ẹ̀. Tá a bá ṣe gbogbo test tí wọ́n wá sọ fún wa medically pé nǹkan kan ò sọ ọmọ yìí o, ọpọlọ ẹ̀ wà bó ṣe yẹ kó wà o, gbogbo nǹkan ẹ̀ pé o, ìgbà yà wà mọ̀ pé okay, spiritual ni. Because ìyá tó jókòó, ìyá àdúrà yìí, wọ́n ṣe dáadáa. Ìyá ọkọ yín ò ṣe dáadáa, ọkọ yín náà ò ṣe dáadáa. Because kí ni ìbá kàn ìyá àdúrà lónìí tí ìyá àdúrà bá jẹ́ kí ẹ mọ̀ wípé kọ́kọ́ yín mọ̀ pé kò tọ̀nà láti sin bí ọmọ sílé òun? Kí ni ìbá kan ìyá lónìí tí ìyá fúnra rẹ̀ náà tó gbogbo ọmọ rẹ̀ dé tó lóun ti sin bí ọmọ sọ́dọ̀ ìyá àdúrà, tí òbí léèrè pé how on earth, báwo náà ṣe ń ṣe yẹn nínú ayé tó fi jẹ́ pé ibi tó sin bí ọmọ sí nìyẹn? Tí ò bá sí ibi ọmọ tó tí ó wà nílé ìyá àdúrà, ó ṣeé ṣe ká má ronú ọ̀rọ̀ ìkan ìyá àdúrà. Ó ṣeé ṣe kọ́ pé tá a bá tiẹ̀ fẹ́ sọ, ẹ lè má rántí pé ẹ jẹ nǹkan nínú kòkò, ẹ jẹ jàrọ̀ àbí ẹ̀dá sọ fún bòyìn lára, ẹ lè má rántí ẹ̀ mọ́. Ó dẹ̀ ṣeé ṣe kí nǹkan kan má sọ mọ́. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé gbogbo ohun tó sọ mọ́ kò lọ́wọ́ wọn bẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú tẹ́ ẹ̀ sọ yìí, àǹtí, ó dàbí pé ń tẹ́ ẹ fẹ́ gangan ni pé káàrọ̀ ọmọ yín ó yá, kọ́mọ yín lálàáfíà.
Bẹ́ẹ̀ ni sir.
Àbí?
Bẹ́ẹ̀ ni. Kára ìjà, kára ìjà kó wà òkè.
Àbí?
Daddy mi nísinmi, àwọn ti ṣá mọ́ mi lára tán, wàhálà yẹn ti pọ̀jù fún mi. Ìyọ́kọ mi ò dẹ̀ bá mi dá sí i, wọn ò dá sí ọ̀rọ̀ yìí rárá. Wọ́n dá mi dá ọmọ ẹni òun ló jẹ́ kí n kúrò nìbàdàn tí mo gbé ọmọ yẹn lọ sí Iléṣà. Kò tẹ́rù ẹ, mo mú dọ́dọ̀ àǹtí mi báyìí, kétra làǹtí mi, àwo 20 ló fọ́ láwọn àwo gidi tó ń ṣe, àwo olówó kékeré. Wọ́n níbo ló ti gbé, ṣé ó lọ tọrọ ọmọ yìí lọ́wọ́ gini? Embarrassment yẹn ti pọ̀ jù, kó tún mi sílẹ̀ o.
Ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n ẹ̀ mọ́.
Ẹ jẹ́ kí ìyá ọkọ jókòó. Ẹ tún ti ṣe kínní ìyá ẹ̀já ríran mọ́ pẹ̀lú wọn, ẹ̀yin kámẹ́rámà yìí jàre. Màmá.
Sá.
Ṣé ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí sọ yìí, ṣé kìí ṣe pé ẹ̀yin àti ìyá àdúrà ẹ ní ọ̀rọ̀ àjọsọ tọ́jọ́rọ̀ kọ̀rọ̀ tó yẹ kó obìnrin ní jìyà rẹ̀?
Láyé láyé.
Èmi ò ní
Ó lẹ̀ bó ń dá sí ìtọ́jú ọmọ yìí náà.
Ẹ mọ̀ gbọ́, daddy, ṣé ẹ rí bí òun àti ọkọ ẹ̀bọn ṣe wà yìí, wọn ti ẹ̀ka mi sí nǹkan kan, mi jẹ́ nǹkan lọ́dọ̀ wọn, mi dẹ́ torí rẹ̀ worry. Màá tó máa monitor wọn ni pé bó ṣe wà mi mọ phone number ẹ̀. Ọkọ yóò ní kò ní fóònù lọ́wọ́, màá fẹ́ mọ̀ pé kí n béèrè pé báwo ni condition ọkọ ni màá ṣe pè, màá dẹ̀ ní ṣó gbúrò àwọn ọmọ ẹ̀, ṣé dáadáa ni ẹ wà? Wọn á ní dáadáa. Gbogbo ilé tí wọ́n ilé tán ń gbé báyìí, mi ò mọ̀ bẹ̀. Wọn sọ fún mi tán fi ká páàkì kúrò níbi tán ń gbé tẹ́lẹ̀. So orí fóònù náà mo ti máa ń bọ́kọ sọ̀rọ̀ pé ṣọ́ṣàgùrà àwọn gbàtọ́ dẹ̀ di 1-1, ó gbọ́ ọmọ ìwá sílé, òun gan ló bá ló dáná oúnjẹ tá a jẹ àtọkọ àti everybody. Wọ́n yẹ ṣe rí bí ó ṣe, mo ní ọmọ yìí kí la fẹ́ ṣe? Ó ní à pòun ti ṣe medical oríṣi. Mo ní ẹ̀ tètè sọ̀rọ̀ ọmọ yìí nígbà tẹ́ ẹ̀ ní yọjú sí mi kẹ́ ẹ sọ fún mi, á tètè mọ ìgbésẹ̀ tá a bá gbé. Lọ́ba ní òun tiẹ̀ ti pé wọ́n ti ń tọ́jú ẹ̀ ní Iléṣà nílùú àwọn. So ohun tó sọ fún mi nìyẹn, daddy.
Àwọn ni wọ́n ń gbọ́mọ sá fún yín ni wọ́n jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ ìrìn àjò ayé àwọn àtòun àtọkọ ẹ̀.
Wọ́n jẹ́ mi ó mọ̀ o. Wọ́n jẹ́ mi ó mọ̀ o, wọ́n jẹ́ kí n mọ̀ o.
Àǹtí, ṣe wò sọ pé ọmọ yìí wà autistic?
No, sir.
Ara rẹ̀ ò kí ń balẹ̀ rárá.
Ara ò balẹ̀. Ó ti wọlé, àwọn èèyàn ti rí nígbà tí a mú wọlé. Within 5 minutes, ibi ìbáyò tó dàrú.
Mọ́gàjì.
Then tí kinní ẹ bá ti ń ṣe bẹ́ẹ̀, ó máa lẹ̀ nǹkan ni, ó máa lẹ̀ nǹkan.
Mọ́gàjì.
Yes, sir.
Ṣé kò ṣe pé bí ọmọ àti Kẹ́hìndé, àti Kẹ́hìndé Ṣakí yẹn, ṣé kò ṣe pé bẹ́ẹ̀ ló ṣe ń ṣe?
Bẹ́ẹ̀ni.
Àti tó bá ṣe pé bẹ́ẹ̀ ló ṣe ń ṣe, ó ní medical treatment o. Ó dà pé kò ṣe spiritual tó wáyé pé bẹ́ẹ̀ ló ṣe ń ṣe o. Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń ṣe, mọ́gàjì?
Bẹ́ẹ̀ni.
Ara ò ní balẹ̀, kò ní lè dúró, kò ní lè jókòó.
Ó ti wọlé.
Kò jókòó, ó ṣe ń sùn ni.
Bẹ́ẹ̀ni. Ó ti wọlé sí studio láìpẹ́.
Kò ń sùn rárá tẹ́lẹ̀, ó máa rojọ́ láti àárọ̀ títí mọ́jú ni.
Kò dẹ̀ ní kò kí sùn àbí?
Ó ṣe ń sùn, wọn ò jẹ́ kó lójú ọrùn rárá. Ọmọ yẹn máa rojọ́ ni, tó máa kó abọ́, tó máa kó gbogbo ẹ̀ mọ́ra wọn, tó máa rojọ́.
Nǹkan tó ń ṣe nìyẹn, it's not spiritual. Honestly, aunty, mi lè tàn yín, this is not spiritual. Ẹ jẹ́ ká tún gbé ìgbésẹ̀ kan sí i. Ok, ẹ jẹ́ ká náà ṣiṣẹ́ lórí ẹ̀.
Okay, sir.
Ibi tá a dé dúró yẹn, jẹ́ àṣiṣẹ́ lórí ẹ̀. Dókítà nǹkan, mọ́gàjì?
Ó ń gbọ́ báyìí, ó ń gbọ́ wá báyìí.
Ó ti lọlé?
Ah, mi tiẹ̀ tí bí ó ti lọ lé o. Lọ́ba wo wá ta.
Wọ́n lọlé náà yọ ọmọ gbọ́ mi.
Lọ́wọ́ wá ń ta.
Ó ti wá láàárọ̀ la kó bá mọ́mọ́ yìí lọ sí UCH kan ṣe test fún. Tá a bá ṣe test fún, mo fẹ́ gbọ́ tí wọ́n sọ fún wa medically. Tí wọ́n bá wá sọ nǹkan kan fún wa, tó bá jẹ́ pé wọ́n sọ pé medically ọmọ yẹn wà òkè, a jẹ́ pé ìyá wa, ìyá àdúrà àti ìyá ọkọ á tọwọ́ bọ obìnrin tó ló ń jẹja àrọ̀ nínú kòkò yìí.
Bẹ́ẹ̀ ni mo jẹ́ o.
Àti ibi ọmọ tó ẹja àrọ̀ yẹn kò sí sojú àrà ló ti jẹ́, ojú ayé ni.
Àwọn náà lọ rà yí, ọkọ mi náà rán. Wọ́n ní kí yọ dáì tí ó rántí. Ọkọ mi rántí o, tí n bá parọ́, ọkọ mi ò lè parọ́ o.
Ọkọ rẹ ò gbọ́dọ̀ mọ́.
So ẹjọ́ jẹ́ ń sọ̀rọ̀ o. So bí wọ́n ṣe wá fún, wọ́n ṣe ní kọ́kọ́ mi mówó wá wípé ọmọ yìí nídìí àṣejẹ, mi ìjẹ́ àṣejẹ́rí láyé mi láti ìgbà tó ti bí mi sílé ayé. Àwọn ẹsẹ̀ ẹ ṣe àṣejẹ, ẹ ṣe o. Àwọn méjèèjì náà jọ wà ń bẹ̀ lọ́jọ́ yẹn náà ní kí n jòkó kí n máa jẹ́ àjẹrí o, à ń jẹ, à ń ṣẹbọ ńlé wa.
Àìká yẹ fi ẹja ọ̀rọ̀ bí bọ́rí fún mi rí.
Nígbà wá bọrí, èmi wá ni mo wá, èmi mo bọ́ ọ̀sẹ̀.
Oríṣiríṣi bẹ́ẹ̀ náà ń ṣe káàkiri.
Sẹ́mi mo bọ́ ọ̀sẹ̀ tó bá bọrí.
Wọ́n ti bàrìn àjò ọkọ mi jẹ́, wọn ò jẹ́ kó jẹ́ èèyàn o. Kọjọ́ kọ́ bá mi tú sílẹ̀, wọ́n ti tọwọ́ bọnú ilé mi ò kọjọ́.
Alájí.
Ok, ẹ jẹ́ ká filẹ̀ báyìí lálẹ́ yìí o.
Alájí.
Ẹ jẹ́ ká filẹ̀ báyìí lálẹ́ yìí.
Ẹ jẹ́ mi náà sọ̀rọ̀.
Ẹ padà wá, ẹ kò sọ kò ṣeé parí báyìí.
Ọ̀rọ̀ ọkọ rẹ̀ Tó ní àtọwọ́bọ̀ bàbá èkìsà sọ lọ́wọ́dẹ látẹ̀kọ́.
Ẹ má worry, ẹ má worry. Ẹ má worry.
Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ bàrìn àjò iṣẹ́ ẹ̀jẹ̀ lẹ́kọ̀ọ́.
Èmi.
Mama.
Ẹ̀yin lẹ da iṣẹ́ rú mọ́ lọ́wọ́.
Ẹ gbọ́.
Mama.
Mi ìrírí gbogbo
Ẹ ṣe sùúrù.
Mama, ẹ má ẹ stress ara
ọ̀pọ̀ wà lẹ́kọ̀ọ́. Mi ìrírí rárá láyé.
Ìyàwó olè wọ́n ní ẹ ṣe sùúrù.
Ó ralẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n gbalẹ̀ ẹni débi pọ́n ní kó tó máa bọ́ ṣọ́ọ̀ṣì yín.
Stress ara yìí. pé a ti gba
Ẹ̀yin náà ti tó.
Yes, sir.
Mo wà ókè náà.
Kò lákìsà lórúkọ Jésù.
Ìyàwó ni.
Nígbà wá wà lọ́sà, èmi mo wá pé ọmọ bọ̀ wá.
Látẹ̀kọ́ lọ́kọ̀ọ́ náà fi wá bàdàn. Àbẹ́ ìdásẹ́ mi mú fún wá sí wa rẹ̀. Ẹ̀mí mo bẹ́ẹ̀ sì jọ sí ọ̀rẹ́ mọ́ láàrin ara yín.
Kí n dá mọ́ ọ dá mọ́.
Ẹ mọ̀ láàrin ara yín o, mi mọ̀ bẹ́ẹ̀ ṣe jọ sí o, mo wà ókè náà.
Pàdé bí a ní kòkòrò tó ń jẹ̀fọ́ díẹ̀ fọ́ ló wà, kí ló dé?
Gbogbo ẹ̀ dàrú.
Kòkòrò tó ń jẹ àbíyá rẹ̀
tó sọ bá.
Àní tí message bá ti fẹ́ jáde ní church wọn, wọ́n máa pa òun mọ́ alóòrè yẹn lẹ́nu ni. There was a day tán ní kí n lọ ra àgbọn wá. Mo sọ, mo ní mo rí message kan, wọ́n ní o máa ní ìdí láti ṣiṣẹ́ àgbọn, wọ́n ní o máa ra àgbọn o táwọn fi máa ṣiṣẹ́ fún ẹ, tí máa lè fi máa rí, tí máa fi máa tú, tí máa fi máa dè.
Èmi.
Mi ì sì mọ, mi ì mọ ibi tán ti ń ṣe irú nǹkan bẹ́ẹ̀. Tán bá ti wá fẹ́ sọ message, á ní ọmọ kan wà tì mí lẹ́yìn, tó bá ti fẹ́ sọ̀rọ̀, kò sí each day tó bá ti gba iṣẹ́ ìránṣẹ́ yẹn, ó máa fẹ́ tú àṣírí, wọn ò ní jẹ́ kó rí tú.
Ah, ọmọ tèmi.
Wọ́n ní kòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà, kòkòrò tó ń jẹ̀fọ́, kí kòkòrò yẹn kó kúrò o, kó dẹ̀ tú, kó dẹ̀ tú ọ dé. Tá a bá gbàdúrà tí wọ́n máa ní pé gbogbo àwọn ẹni tó ti lọ, ká bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn, bọ́n ṣe máa rìn rèé, bọ́n ṣe máa rìn lọ rèé. Mo wá pe ọkọ ní àmọ́ tí ṣìjọ lọ o, kọjọ o, kọjọ o, ti ṣìjọ lọ o, kò kàn mí o, mímọ bí tẹ́ ti jọ mọ́ra o.
Èmi lèmi ó pè ká ẹ gbàdúrà fẹ́ tó ti kúrò.
Bọ́n ṣe máa ń ṣépè wọn nìyẹn.
Kò ní ká gbà, màmá kò sọ pé ẹni ká gbàdúrà o, ọlẹ sọ pé ká ọmọ ṣépè.
Gbogbo àwọn tó ti lọ, gbogbo àwọn tó ti kúrò nínú ìjọ wọn, wọ́n lọ yá ìwọ tó bá ti gbà, bó ṣe máa rí fún ẹ̀rẹ̀, bó ṣe máa rí fún ẹ̀rẹ̀, wọ́n wá máa ní orí tó mọ fi lọ fi bọ̀ bí ìgbà tó pọ́n wọn lọ lọ́rùn.
Ìyá àdúrà, gbogbo àwọn ọ̀rọ̀ yìí yà yín lẹ́nu ni.
Ó yà mí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni òye mọ̀ ìyá yín ni.
Ó yà mí lẹ́nu. Bàbá mi, tẹ́ ẹ bá ráyè, ẹ wádìí ayé mi dáadáa. Ìyá ọkọ rẹ̀ wà bí olójúwọ̀n tó lè sọ ni. Ẹ wádìí ìrìn àjò mi dáadáa. Ó dùn mí pé mo ti kúrò níbi ṣọ́ọ̀ṣì tí mo wà tó ti wó wọn láwọn fẹ́ lo bí a ti kúrò níbẹ̀. Ìbá ní kẹ́ ẹ lọ wádìí mi ládùúgbò yẹn wò. Gbogbo tí obìnrin yìí sọ pátátá pé bẹ́ẹ̀ ló bá jẹ́ fún mi, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá ṣèdájọ́ ìbò bá ṣe jẹ́.
Bàbá aládùúgbò kan wà ní àdúgbò yẹn.
Mo sọ fún yín pé mo sọ wípé Ọlọ́run tó ní ìdájọ́ lọ́dọ̀ yóò san fún wọn.
Ìyàwó Ìyàwó ni, ìyàwó ni, ìyàwó ni, ẹ wo ọmọbìnrin bíi aláyànlé àbí?
Daddy, bàbá aládùúgbò kan wà ní ibi tán náà àwọn ti kúrò. Ẹ wọ àwọn tó kó sí àyíká ń gbà yẹn, ọmọ ẹyọ kan ó kó sínú sọ́kàwé tọmọ yẹn kú. Mi ìmọ̀ ibi téèyàn ti ń gbé àyíká tọmọ ń kú lákàtẹ̀, ọmọ yẹn kú o, wọ́n máa ń sọmọ nù o.
Obìnrin yìí, obìnrin yìí.
Wọ́n kan pè wá, ó ní pé church tá à ń lọ yìí, ọjọ́ máa ń jà, wọ́n dẹ̀ máa ń lórí sí, wọ́n dẹ̀ máa ń lórí sí máa ni wọ́n máa ń lórí fún máa yẹn páwọn làwọn máa pa, àwọn làwọn máa pa bàbá ládùúgbò lórúkọ ẹ̀ níbi tó ti kúrò.
Bàbá aládùúgbò tó sọ ọmọ rẹ̀ pé ọmọ rẹ̀
Wọ́n ní wípé àwọn làwọn máa pa máa yẹn.
Ọmọ rẹ̀ níbẹ̀ mi ṣe jẹ́rìí sí ọgbọ́gbọ́.
Wọ́n ní pé àwọn làwọn máa pa lóríṣiríṣi tó ń sọ. Mo sọ o, kò sí nǹkan tẹ̀lé fi mí ṣe.
Kí ni ń àfi ọ̀sẹ̀?
Ok.
Ọjọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé bá òfin nà rẹ̀ ní ẹ̀ nara yín.
Ọmọ ìyá mi.
Ẹ bá ti délé, ẹ lọ tú agbára yín yẹn.
Ọmọbìnrin yìí, ọmọbìnrin yìí, Ọmọbìnrin yìí, wá o, wá o, wá o. Ah, agbanilójú orúnkún ṣẹ̀jẹ̀.
Ṣé ìwà rí?
Daddy, ìtara ọmọ ló ń ṣe mí.
Ah, ọ̀dà ìtara ọmọ, ìtúsílẹ̀ lọ́lọ́ bá wa. Ìtúsílẹ̀ ó ti dàbí pé ìwọ fẹ́ ìtúsílẹ̀, ó sì fẹ́ kan ìyá ìmágbélé ìbú o.
Bí kan wọn má gbélébù, daddy o.
Ẹ filẹ̀ jẹ́.
Bíbélì sọ wípé tá a bá wí á kú.
Bíbélì ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tá a bá wí á kú o, bá dẹ̀ wí á kú.
Tó.
Ọjọ́ kan náà ní kú.
Ọlọ́run náà tó mọ́ ń ṣẹ̀dá gbogbo.
Ọ̀dà ẹ mọ́gàjì.
Yes, sir.
Ẹ tẹ̀síwájú láti bẹ̀rẹ̀ lọ, kákọ́ lọ ṣe test ọmọ yẹn.
Kankan torí kò sẹ́ tó lè
Ṣé gbọ́?
Ó ti dáa, ó ti dáa, sir.
kò sẹ́ tó lè Mo fi kankan kọ́ mi lọ́rùn.
Ẹ gbọ́ràn.
Kò sí kankan tó lè kọ́ mi lọ́rùn.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.